Bó bá ṣe jẹ́.
Ó ti ṣẹlẹ̀, èyí nìdí tí ìjọba India kò ṣe gba aṣojú Nàìjíríà lórílẹ̀-èdè wọn. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé ìjọba Nàìjíríà ti fi àwọn orúkọ aṣojú ìjọba orílẹ̀-èdè yìí ránṣẹ́ sí àwọn orílẹ̀-èdè gbogbo lókè òkun níbi tí wọ́n ti fẹ́ẹ́ máa ṣiṣẹ́ wọn. Ọ̀sẹ̀ tó kọjá yìí ní ìjọba Ààrẹ Tinubu kéde ìgbésẹ̀ náà fáráyé gbọ́. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ nínú àwọn aṣojú ọ̀hún ni wọ́n ti kẹ́rù wọn lọ sórílẹ̀-èdè gbogbo tí wọ́n ti máa ṣiṣẹ́. Ohun tó jẹ́ ìròyìn níbẹ̀ ni pé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan níbi tó yẹ káwọn aṣojú ìjọba Nàìjíríà ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ni wọn kò gba àwọn kan wọlé nítorí ìdí pàtàkì kọ̀ọ̀kan. Lára àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè India àtàwọn orílẹ̀-èdè míì. Ní ti orílẹ̀-èdè India, Ambassador Muhammadu Dahiru ní ìjọba Nàìjíríà ní kó lọ sórílẹ̀-èdè India láti ṣojú wa níbẹ̀, ṣùgbọ́n gbàrà tó débẹ̀ làwọn ìjọba orílẹ̀-èdè náà fàáké kọ́rí pé àwọn kò ní í gbà kó wọlé nítorí àwọn ìdí pàtàkì kan. Wọ́n ní àdéhùn ọlọ́jọ́ pípẹ́ kan ti wà láàrin ìjọba orílẹ̀-èdè méjèèjì náà pé wọn kò gbọ́dọ̀ gba aṣojú ìjọba orílẹ̀-èdè kan tí ìjọba rẹ̀ kò ní pẹ́ wá sópin. Fún àpẹẹrẹ, wọ́n ní gbogbo ìjọba tó bá ku ọdún kan tàbí kó má tó bẹ́ẹ̀ ní àdéhùn gidi ti wà pé àwọn kò ní í gbà á wọlé sọ́dọ̀ àwọn. Fún ìdí èyí, wọ́n ní níwọ̀n ìgbà tó jẹ́ pé kò ju ọdún 2 tàbí kó má tiẹ̀ tó bẹ́ẹ̀ rárá ló kù fún ìjọba Nàìjíríà tó wà níbẹ̀ báyìí làwọn kò ṣe ní í gba aṣojú Muhammadu Dahiru tí ìjọba Nàìjíríà ní kó wáá ṣojú wọn lọ́dọ̀ àwọn lásìkò yìí. Aláròye tuntun gbọ́ pé gbogbo ìgbésẹ̀ gidi tó yẹ kí orílẹ̀-èdè India gbé nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti gbé pátápátá. Kódà, wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí mínísítà Nàìjíríà tó ń rí sọ́rọ̀ ilẹ̀ orí òkèèrè lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ti sọ ìdí táwọn kò ṣe gba aṣojú ìjọba Nàìjíríà lórílẹ̀-èdè wọn lásìkò yìí. Bọ́rọ̀ ọ̀hún sì ṣe rí rèé láwọn orílẹ̀-èdè míì lókè òkun níbi tó yẹ kí àwọn aṣojú ìjọba Nàìjíríà ti máa ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn kan tí wọ́n sún mọ́ iléeṣẹ́ ààrẹ dáadáa ní kì í ṣe orílẹ̀-èdè India yìí nìkan ni wọ́n ti sọ pé àwọn kò gba àwọn aṣojú ìjọba Nàìjíríà lọ́dọ̀ àwọn. Àìmọye àwọn orílẹ̀-èdè míì ni àwọn náà ti sọ pé àwọn kò ní í gba àwọn aṣojú ìjọba Nàìjíríà nítorí irúfẹ́ àdéhùn tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti India náà wà pẹ̀lú àwọn náà. Ohun tí gbogbo wọn ń sọ ni pé níwọ̀n ìgbà tó jẹ́ pé ọdún 2 péré ló kù tí ìjọba tó wà lóde yìí máa fi kógbá wọlé, àwọn kò ní í gba àwọn aṣojú ìjọba Nàìjíríà tí wọ́n bá fi ránṣẹ́ sáwọn, kí wọ́n kúkú dúró kí wọ́n ṣètò ìdìbò míì.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.